Alaikum salam.
Aleykum salaam wa rahmatullahi wa barakatuh.
Kí ni ó kọ ìmọ̀lẹ̀ tí ń pè?
Ibrahim láti Gàmbàrí.
Lókè akin sórí ètò, kí ni ìbéèrè yín?
Ẹ dákun, ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé ó ṣẹlẹ̀ pé òkú kan kú.
Náà.
Ẹnìkan wá wà kò jẹ́ ẹ̀sìn kankan rárá. Ọdún náà ìdílé Kírísítẹ́nì ni a ti bí o.
Náà.
Tó ìgbà tó kú mùsùlùmí wá kú, òun náà sàlùwàlá. Wọ́n á kírun sókùn yẹn lá.
Náà.
Ẹlẹ́ẹ̀kejì wá ni pé
Ẹ tí béèrè ìbéèrè mẹ́, ok.
ó tún wá bá a gbé òkú yẹn sínú sáré.
Náà.
Ṣé kò sí nǹkan kan tí mo fẹ́ mọ̀ nípa iṣẹ́ méjèèjì tẹ́nìyẹn ṣe ni?
Ok. Ọ̀dà.
Àwọn àpapọ̀ tí wà ń bẹ̀ náà mọ́, àmọ́ inú mi ò lè sọ̀rọ̀ ilé rẹ̀ ńgbà tá à ní mọ̀ ń parí.
Ok. Jazakumullahu khair. Ẹ ṣe dáa tí ẹ sọ̀rọ̀ pa ìṣùgbọ́n ẹ lè béèrè ìbéèrè ní ipa rẹ̀. So àwọn Sheikh wa ń sọ tí ṣẹ̀ríà tí wọ́n sọ lórí ẹ̀ fún wa lórí pé òkúkú ẹni tí èṣe mùsùlùmí, Christian ni wọ́n pè, wọ́n ṣe àgbàlá, wọ́n jọ kírun sí lára ni.
Kí ni wọ́n ní?
Yàtọ̀ sí pé wọ́n jọ kírun sí lára, wọ́n tún jọ gbé òkú wọnú sàárè ni. Kí ni tí Islam sọ? Wọ́n sì sọ pé àwọn afá tí wọ́n kírun sí lára, wọ́n mọ̀ pé Christian àwọn jọ kírun papọ̀, wọ́n sì mọ̀ pé àwọn jọ gbé sínú sàárè ni.
Subhanallah. Dáhùn lórí ẹ̀ ni pé kò bá mu. Torí pé ní tí ò fi bá mu ni pé sọ̀rọ̀tì jìnnàza ṣàìrọ̀ nínú ṣàìrọ̀ dín Islam.
Lọ kírun sí òkú lára ìrun tá à ń kí ni lára tá a máa fi ń polongo ẹ̀sìn ní
So so that ara táwọn fi ń jọ́sìn fún ọba so nínú Islam kò sí tọ́ka ẹni tí èsì ẹlẹ́sìn Islam kò sí tọ́ka bẹ́ẹ̀. Tó bá fẹ́ dá sí yóò gba Islam, tó bá fẹ́ dá sí yóò gba Islam.
ìgbà Islam.
Nígbà tó bá fẹ́ kí wọn sọ kò sí ká tó jù kó sì tọ̀ ṣàhádà mẹ́rin náà.
Kò sọ pé òun jẹ́rìí pé
So kó sì wẹ̀ kọ́lá lọ́dọ̀ àwọn onímọ̀ ìwẹ̀ lómi kì í sọ̀rọ̀ yẹn kọ́wẹ́ lọ́dọ̀ wọn. Wọ́n lè tó tí wọ́n bá rí pé sọ̀rọ̀ lè sọ pé tọ̀ ọ̀ká mú kọ́ọ̀lù yẹn tó sọ pé ìwẹ̀ kí sọ̀rọ̀ yẹn fẹ́ tó bá gba Islam sóyè. So pẹ̀lú tafsir tá a ti sọ síwájú rí sóyè. So ṣùgbọ́n kí láì gbà Islam kọ́ lọ́kọ̀ bá mu rárá. So then ẹ̀ mọ̀ pé sọ́ọ̀tì jìnnàza yẹn so Ọlọ́run ká tọ́ba Ọlọ́run fi àwọn tọ́lọ́run fi bá sọ tọ́lọ́run bá sọ pé kí wọ́n kírun fún sáwọn òkun àwọn náà ní mùsùlùmí. So wal kufar so laysa min khatan bi laysa mimman khata bi hada ẹni tó bá jẹ́ kèfèrí ni kì í ṣe ẹni tí wọ́n sọ pé rárá ọlẹ́ lẹ́tà kírun sí òkú mùsùlùmí la tí òkú tí wọ́n bá kú wọn lánàá bí a ṣe ń ṣe lọ́dọ̀ tiwọn ìyẹn ni bí o ti tọ́ kí mùsùlùmí bá wọn ṣe lànà gẹ́gẹ́ náà kò tọ́ fáwọn náà kí wọ́n ṣe lànà tí mùsùlùmí. So torí pé ní mọ́sálà kan bẹ́ẹ̀ ní usul fiqh wọn pé hal kufaru mukhatabun bi furu' sharia aw laysu mukhatabina biha. So that lẹ́yìn pé ọdún apanupọ̀ pé hum mukallafun hum mukhatabun bi usul ad-din.
ṣé àwọn tí
So that ṣé àwọn kèfèrí bẹ́ẹ̀ tí ó ṣe sáà ṣé àṣẹ tó lọ́n pa àwọn mùsùlùmí ní pé ẹgbẹ́ Ọlọ́run bá dọ́ so sọ́kàn wọn náà wọ́n panupọ̀ pé ọkàn wọn.
ó kàn wọ́n
Ṣùgbọ́n àwọn fẹ̀rẹ̀ òde náà wọ́n tó ẹ̀sìn bí kákírun kágbára ká ọ̀jà irú rẹ̀ náà ní kákírun sí òkúla. Ìjọ làwọn fi bá wọn sọ̀rọ̀ bí abẹ́ bá wọn sọ̀rọ̀ lórí ẹ̀. Wọ́n sọ̀rọ̀ àtọ́ pé wọ́n sọ̀rọ̀ lórí ẹ̀ tó pọ̀ ní wọ́n tó sọ̀rọ̀ mẹ́sàn-án lọ́wọ́ àbẹ́. So
ní mọ́sálà yẹn kan
sọ ní òkúrúṣà méjèèjì lọ́nà ọbẹ̀ lọ́wọ́ lọ́jọ́ kìyàmá. Ṣùgbọ́n tá a bá sọ ni pé ẹ̀ ń tọ́ka wọn bí ni pé tó kò tọ́ kí torí pé ní ìwọ̀n tá a bá kí sọ̀rọ̀ náà tàbí kí sókùlà kúrбà ni ọ̀nà tàbí súnmọ́ náà ọ̀nà tàbí súnmọ́ náà bá ní wal káfir laysa min ahli qurba.
ẹni tí ń ṣe ẹni tí ń ṣe mùsùlùmí.
Sóye kò sẹ́ni tẹ́ pé lè fi irú eléyìí jọ́sìn fún náà bá torí pé ó nídìí níyà, ó nídìí àníyàn. So kò sí níyà kan sún kèfèrí wípé òun fẹ́ fi jẹ òun fẹ́ tí ò gbọ́ Ọlọ́run bá sọ pé òun fẹ́ ṣe kaba yìí láti fi jọ́sìn fún náà bá. So kìí ṣe nǹkan rí náà sọ́ọ́dì náà kìí ṣe nǹkan rí.
Wọ́n ti fẹ́ di eré pẹ̀lú ìjọ yẹn
So kìí ṣe rí kúrбà ni kúrбà ni wa laysa min ahli wa hadha laysa min ahli qurba. So yídan fala ata minhu dhalik. Kò rọrùn rárá kó yẹ pé ó kì í sọ láti nàza èyí tó ṣeun kò ní ládàá ni kò tí ẹ̀ wà sahih kò lálàáfíà kò sí kínní.
lálàáfíà
So kò lá kí wọ́n mọ̀ kánà pé kí wọ́n gbà láì pé kò sọ pé kínní rárá ó ṣeun o pé àníyàn rẹ̀ da ọjọ́ kínní sọ sàbí kínní so ṣùgbọ́n òrìṣẹ́ ní tó lè bá kírun ìsápá kan tó yẹ wọ́n yà kò sí tó bá so yẹ wà kò bá mu rárá kò bá mu rárá so that so ìjọba bá wọn gbé kínní kò bá mu náà so yẹ so that àwọn mùsùlùmí wọn lẹ́tọ̀ọ́ tí wọn bí wọ́n sì ṣe kíni tí wọn ńlànà tí wọn bí wọ́n ṣe ṣe tí wọn so ó ní báwọn ti ṣe tí wọn so kò yẹ kí ó bá wọn dá sí so yẹ kò sí àwọn afátọ́sí wọn bẹ́ẹ̀ àwọn ẹ̀ka kan sọ̀rọ̀ bá wọn bí wọ́n ṣe dákẹ́ wọn ìdákẹ́ lónìí kan bá wọn kò dára rárá.
lọ jòkó síbi kan náà àbí kó lọ dúró ó tún wá wọnú inú sáré ìjà
So wọn kí lẹ́yìn kan tún wáyé má. So lẹ́yìn náà ni pé ìdáná da lórúkọ máa sàpà ní ẹgbẹ̀rún lẹ́yìn tí ó padà máa bí lọ́jọ́ iwájú. So èyí túmọ̀ sí pé wọ́n pé tọ̀ àní máa ṣe yàtọ̀ láàárín Islam àti ẹ̀sìn mímọ́.
ní padà wá di pé gbogbo èèyàn
So Kò ní dáa.
Yóò sì tún padà di pé gbogbo èèyàn kan máa kírun
Kí wọ́n máa sì kí kọ́lá yóò padà fẹ́ kó ń bẹ́ẹ̀ pé ẹ máa mọ́sáàsì ní máa kírun ọ̀ràn yẹn. Ẹ̀rọ mọ́sáàsì lónìí káà wọ́n chẹ́kì lọ́la sọ kò sí bá mu. Inna ad-dina inda Allah al-Islam. So yé so kò bá mu rárá. Ọlọ́run sọ pé àmọ́ yabtaghi ghayra al-islam dinan falan yuqbala minhu wa huwa fil akhirati minal khasirin. Ẹni tó wá mú ike ẹ̀sìn yàtọ̀ sí Islam lẹ́sìn, Ọlọ́run nínú lóṣà ni ó jẹ́ lójà kìyàmà. Sí nǹkan bá ń bẹ lẹ́sìn yàtọ̀ sí Islam, so èèyàn níwà lóṣà lójà kìyàmà. So that wọ́n sọ pé inna ad-dina inda Allah Islam, dáadáa ní tí jẹ́sìn lọ́dọ̀ Ọlọ́run náà Islam. So that dáhùn bá ṣe kése tí kése tí kò lè fọ́ọ̀sì ẹ̀sùn dán ká má dà pọ̀, ká má dà pọ̀. So that ló dáhùn sọ pé ká ṣe tiwa, ká ṣe tiwa jẹ́ kẹ́ni òsì tiwa jẹ́ kọ̀ bẹ́ẹ̀ wá dó lọ́wọ́ tó dùn hínú bẹ́ẹ̀ yóò dè hínú. Wọ́n fẹ́ kọ́ tẹ̀ fáwọn ẹ̀rọ níbi nìkan náà tẹ̀ fún ọjà sọ ṣe tàwọn lónìí káwọn náà ṣe tẹ̀ lọ́la kọ̀ bá wọn. So nífàq ní jẹ́ bẹ́ẹ̀, ẹ̀dá sọ mùnáfíq ni. Ana sọ pé inna munafiqina fi darkil asfali minan nar. So àwọn mùnáfíqì ìyá tí wọ́n tún wájú ẹlẹ́gbẹ́ pọ́nbélé lọ, àwọn kẹfẹ́rẹ́ pọ́nbélé lọ inú dark, ìsàlẹ̀ nínú àwọn wà. So that kò bá mu rárá. So kò ní àṣẹ nídìí kankan kò pé ẹ̀sìn kan náà nàbí kan kò sí ẹ̀sìn kan náà, bá ṣẹ̀sìn kan náà ni kí ọdọ́ máa ṣe Islam. So àbí kí wọ́n bọ̀ mùsùlùmí náà máa ṣe ẹ̀sìn mi. So nítorí mo ti kì í ṣe ẹ̀sìn kan náà, so that òdodo tí ń jẹ́ òdodo ẹ̀sìn Islam máa lódodo ẹ̀sìn Islam. Tẹnu bá pé ọba ọ̀dà sàn kan mi tó bá kó ṣe. So sọ yé, ṣùgbọ́n ká má da lórúkọ kì í ṣe pé kò mí pé ká máa já èèyàn lè gbé ọ̀tọ̀ ní kábèbè ayé, kábèbè rọrùn, kábèbè àlàáfíà, ọ̀tọ̀ nìyẹn. Ìmọ̀ ká sọ pé àlejò bẹ́ẹ̀ làbí kàbí ká dàpọ̀ ara wa lè dàpọ̀ o, a lè dàpọ̀ àṣọ pé kí ni so.
Tó bá ní kó lọ dúró síbi kan, kò túmọ̀ sí pé wọ́n bàjá.
Kò túmọ̀ pé wọ́n bàjá. Ó lè jẹ́ 19 alẹ́ ṣe dára rẹ́sídẹ́ǹsì lè jòkó sí nǹkan, ṣùgbọ́n ẹ̀sìn tèmi ni wọ́n fi ṣeré, ẹ̀sìn jẹ́ ni ẹ̀sìn fi ṣeré sódà sóyè ẹ̀hẹ́n ní tí ń jẹ́ kí ní ọ̀nà kọ́ ṣàánú wa.
Jazakumullahu khairan. Ní kúkúrú ni àwọn sheikh ni wọ́n bá
wa jẹ́ ní kúkúrú wọn wà bàbá tó ní.
Ìbéèrè tí.